الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما، ومن تطوع خيرا فإن الله شاكر عليم. إن الذين يكتمون ما أنزلنا من البينات والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون، إلا الذين تابوا وأصلحوا وبينوا فأولئك أتوب عليهم وأنا التواب الرحيم. إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين، خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون. Kíkí tó péye, tó ní ọlá, tó níyì, tí kíkí kan ọba kó máa lọ bá Ọlọ́run. Ọpẹ́ tó péye lọ́pẹ́ ìgbà fúnni wípé àwọ̀ pé Ọlọ́run ọba lọ́ba ayé, ọba ọ̀run, ọba tó ń to gbogbo nǹkan pátápátá, ọba náà làbí ọpẹ́ fún. Àwa tọrọ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì yìí ni ẹni ìkẹ́, ẹni ọlá, ẹni iyì, ẹni tí Ọlọ́run ọba gbé iṣẹ́ lé lọ́wọ́ tó sì jẹ́ fínífíní, tó jẹ́ dógóńgó. Gbogbo ìgbà pamọ́ tí Ọlọ́run ọba gbélé lọ́wọ́, gbogbo ẹ̀ ló fi jíṣẹ́, kò fi kan fi bò, kò sì ṣe ẹlẹ́yàmẹ̀yà nínú iṣẹ́ rẹ̀. Ó jíṣẹ́ nìgeere bọ́lọ́wọ́ ọba ti ṣe rán. Gbogbo ohun tó yẹ kó kọ́ wa lẹ́kọ̀ọ́, kọ́ wa ní ẹ̀kọ́ ló kọ́ wa. Gbogbo ibi tó yẹ kó ti tawájí ló tawájí. Ó wá fi gbogbo wa sérí ìlànà tó mọ́ gbalaja, tí ò sí àdọ́gbọ́ndá ńbẹ̀, tí ò sókùnkùn níbẹ̀, tó já sí wípé tí ẹ kan tó bá lọ kírẹ́ẹ̀tì òkùnkùn, ìrẹ náà ló bókùnkùn lọ. Gbogbo tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wá, ìmọ́lẹ̀ ni. Gbogbo ẹni bá sì ti ń lò yóò máa bẹ nínú ìmọ́lẹ̀ títí lọ láéláé. Ọlọ́run kó bá wa ká nábì, kó káwọn aráalé rẹ̀, kó káwọn sàábé, kó kẹ́ gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n ń tọpasẹ̀ rẹ̀, tí wọ́n sì máa ṣe bẹ́ẹ̀ títí tálíkì ọmọ òfin dé.
Àti gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n ti lọ, láwọn bàbá bàbá, láwọn mọ̀mọ́ mọ̀mọ́ tí wọ́n ń ṣe irú iṣẹ́ yìí, tí wọ́n gbéṣẹ́ Ọlọ́wọ́n ọba lọ́wọ́, tí wọ́n ti wá jẹ́ Ọlọ́wọ́n ọba ní pé ìrẹ́ Ọlọ́wọ́n ọba, ó mọ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan, ó mọ̀ wọ́n bí wọ́n ṣe tó ló ń kà. Báwa kẹ́ gbogbo wọn aláìdẹ́nìkan sí. Àwọn tó wá kù láyé nínú àwọn àfáà wa, atọrọ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́wọ́n ọba, àánú rẹ̀, ìkẹ́ rẹ̀, ìlọsíwájú rẹ̀, àrísìkí rẹ̀, bọ́ yọ̀ǹda rẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wọn, ọlá àti tóbi Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa tọ́lọ́wọ́n ọba ní àwọn ni kí wọ́n gbé iṣẹ́ Ọlọ́wọ́n ọba yìí dání, tí wọ́n náwó, tí wọ́n nára, tí wọ́n fi gbà kan fi dáwọ́ dúró nípa pé kí láá ṣe tí iléeṣẹ́ yìí ó fi gbòòrò, tí iléeṣẹ́ yìí tí ó fi jẹ́ iléeṣẹ́ ńlá táwọn mùsùlùmí ó mọ̀ ti bẹ̀ jàǹfààní lọ́pọ̀lọpọ̀. Àtọ̀rọ̀ fún wọn kí Ọlọ́wọ́n ọba, ọba àṣọ, ọba tó ti ní man dhal ladhi yuqridu Allaha qardan hasanan fayudha'ifahu lahu ad'afan kathira. Ọba tó ti ní gbogbo ẹni bá ti yáwùn ní nǹkan kan, ń jásí pé gbogbo ohun tó o bá ṣe fọ́lọ́hun, Ọlọ́wọ́n ká bá kà kún wípé òdédé wá yáwùn Ọlọ́wọ́n ọba nínú tó ń bùn ọ́ ni, tóun ó bá wá sẹ̀san, tóun bá wá san tó yáwùn padà, àdìpèlé àdìpèlé lòun fi ń san. Ẹ wo bọ́lá ń ṣe lò iṣẹ́ rẹ tó o ṣe, tó já sí wípé ìwọ ń ṣe òfin wo re lọ́dọ̀ Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba ní èmi ò kà kún wípé rẹ fi ń wá nǹkan ni, èmi kà kún wípé o yá èmi Ọlọ́run ọba lásìkò rẹ̀, ó yé mi Ọlọ́run ọba lówó rẹ̀, ó yé mi Ọlọ́run ọba lọ́lá rẹ̀ ni. Máa wá fi wá hàn ọ́ wípé èmi mo lówó, èmi mo lọ́lá. Máa wá sọ ọ́ lẹ́sàn àdìpèlé àdìpèlé àdìpèlé, máa fà àdìpèlé fi rọ́pà gbogbo ohun tó o ná fún mi. Ọlọ́run bá wa kọ́ ẹnì kọ̀ọ̀kan wọn, bá wa ṣe dáadáa fẹ́nì kọ̀ọ̀kan, gbogbo ohun tí wọ́n bá ti ń dáwọ́lé, káwọn náà máa rámì wípé yes, à ń ṣiṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó ṣe fẹ́nì kọ̀ọ̀kan wọn. Ọlọ́run àti tóbi Ọlọ́run àtàwọn náà àti gbogbo àwọn àfáà tọ́lọ́wọ́n bá ń gbà wá láyè láti lè máa wá jíṣẹ́ Ọlọ́wọ́n ọba ní. Ad-dalu ala al-khayri kafa'ilihi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama ló wí bẹ́ẹ̀. Gbogbo ẹni bá ti tọ́ka ní sídìí iṣẹ́ rẹ̀ tó ní báyìí lọ́wọ́ bá sọ, ẹgbìyànjú ẹ ṣe báyìí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallama wí, ẹgbìyànjú ẹ ṣe. Gbogbo ẹni bá ti ṣe yóò máa gba ládàá tiẹ̀, ẹni sì ṣe wáàsí náà tó tọ́ka wá síbẹ̀, òun náà yóò máa wá gba ládàá gbogbo nǹkan ẹni tó bá mú un lò. Ǹjẹ́ gbogbo ẹni tí ń ṣiṣẹ́ láyè yìí tó ń gbìyànjú tọ́rọ̀ Ọlọ́wọ́n ọba tó fi ń dọ́dọ̀ wa, Alukur'ani àlàyé rẹ̀ tí fi ń dọ́dọ̀ wa, hadisi anabi àlàyé rẹ̀ tí fi ń dọ́dọ̀ wa, fíkíw àlàyé rẹ̀ tó fi ń dọ́dọ̀ wa, síra anabi tí gbogbo ohun tó jẹ́ ìmọ̀ ẹ̀sìn ọ̀kọ̀ọ̀kan rẹ̀ dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìyá Ọlọ́run báwa san kó wá lẹ́san gbogbo ẹnì kọ̀ọ̀kan ojúṣe yòówù tí ń ṣe. Ìyá Ọlọ́run ọba mọ̀, ó sì mọ bó ṣe ń san, bó ṣe máa ń sàwọn tìrẹ lẹ́san rẹ̀, kó san kó wá lẹ́san. Tafsiri Al-Qur'an òun náà ní iṣẹ́ tá a jọ ń ṣe, abala rẹ̀ lájọ wà, òun náà la sì fẹ́ máa jọ tẹ̀síwájú nínú rẹ̀. Suratul Baqara náà ní súrà tá a bẹ̀rẹ̀ rẹ̀, tá a bẹ̀rẹ̀ tá a sì ń bá lọ, a sì máa lọ bẹ́ẹ̀ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ pẹ̀lú ògo tọ́lọ́.
Ibi tá a ti dìde lónìí náà ni àyà 158 tí ń jẹ́ 158, 158. Ibi tá a ti bẹ̀rẹ̀ lónìí nù tí Ọlọ́run bá ń sọ fún wa wípé a'udhu billahi minash shaytanir rajim, inna as-safa wal marwata min sha'airillah. Òkè Sàfá nílùú Maka, lẹ́gbẹ̀ẹ́ Kaaba, lẹ́yìn Kaaba, nítòsí Kaaba ńbẹ̀. Òkè Sàfáàní àtòkè Márùwà náà lẹ́gbẹ̀ẹ́ kejì, wọ́n kọjú mọ́ra wọn ni. Ọlọ́run bá sọ̀rọ̀ dárúkọ òkè méjèèjì nínú Al-Qur'ani lọ́la ayé rẹ̀, lọ́la àpò rẹ̀. Ọlọ́run fi ń yé wa wípé min sha'airillah, nínú àwọn àmì ẹ̀sìn Ọlọ́run ọba ni. Ṣẹ̀ríra náà làmì, àwọn àmì Ọlọ́run, àwọn àmì ẹ̀sìn Ọlọ́run. Bá a sì ti ṣe mọ̀, ṣàáìrù hìsíyà ń bẹ, ṣàáìrù mànàwíyà ń bẹ. Àwọn àmì ńláńlá tó jẹ́ tẹ̀sìn, èyí tá à ń fojú rí ń bẹ, tó jáwọn àyè, tó jáwọn iṣẹ́, tó jáwọn ẹ̀dá lọ́wọ́. Àwọn àmì ẹ̀sìn míì náà sì ń bẹ tá à ń fojú rí, tó jẹ́ pé iṣẹ́ ni. Tá a bá ti wá ìmọ̀ nínú àwọn àmì ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ni, àwọn àmì ìtọ́kasí nínú ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ní ń bẹ, àmọ́ ìyún àìfojú rí. Àmánà nínú àwọn àmì ìtọ́kasẹ́sí Ọlọ́wọ́n ọba ni, àmọ́ ìyún àìfojú rí, wọ́n sì ń bẹ. Èyí tọrọ wá ń kàn lórí tọrọ wá kàn lónìí náà ní Sàfá àti Márwà. Ọlọ́wọ́n ọba ń kàn nípa fún wa wípé Sàfá àti Márwà tẹ̀rí ní min sha'airillah, àwọn àmì tá ń tó nítọ́ka sí nínú ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ni wọ́n jẹ́. Àwọn àyà nu Suratul Hajj sì ti sọ fún wa, wa man yu'azzim sha'aira Allahi fa innaha min taqwal qulub. Gbogbo ẹni bá ti wá gbé àwọn àmì ìtọ́ka sí ẹ̀sìn Ọlọ́wọ́n ọba, tó bá ti wá gbé e ga, tó fún níyì rẹ̀, tó fún nípò rẹ̀, àmì wípé oníbẹ̀rẹ̀ Ọlọ́wọ́n ọba ni. Gbéyàn ò bá níbẹ̀rẹ̀ Ọlọ́wọ́n ọba, kò lè ṣe é, nítorí ìgbẹ̀sẹ̀ Ọlọ́wọ́n ọba gbọ́, ìgbọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba gbọ́, ìmọ̀ pàtàkì pàtàkì tí Ọlọ́wọ́n ọba fún ayé mi náà ni ó fi mú ọ palé, ni ó fi mú ọ gbéga. Gbogbo Kábà lódìdí min sha'airillahi, Mina min sha'airillahi, Àràfáàtì min sha'airillahi, gbogbo ohun tó ti jẹ mọ́rọ̀ hajj min sha'airillahi ni. Ǹjẹ́ Ọlọ́wọ́n ọba nínú àyà yìí, tá a bá wo títò rẹ̀, ẹ rí wípé nígbà tí Ọlọ́wọ́n ọba tó sọ fún wa, tó pè wá sí ìmáa ṣèrántí wọn Ọlọ́run, ìmáa dúpẹ́ fún wọn Ọlọ́run, ó rán wa létí wípé ìgbà kan ó le fún yín, ìgbà yẹn nígbà ogun, ẹ lọ sójú ogun, ìgbà líle ni, bó o lẹ́ẹ̀ ti ṣe sọ̀rọ̀ yín láàrin ni. Ọlọ́run bá fún wa lálàyé nípa rẹ̀. Lẹ́yìn èyí ni Ọlọ́run bá gbé gbèsè kan lẹ́yìn rẹ̀, ó ní bí a bá ń bẹ láyé, ẹ̀rí àdánwò.
Gbọ̀n yín mí, á gbọ̀n yín wò tá a fi mọ bó o ní ìmánì yín ṣe tó, bó o lẹ ṣe gbà fọlọ́wọ́n ọba tó. Àwọn tó le nínú ẹ̀sìn nù, nínú àwọn tí àfaradà ló gbà nínú ẹ̀sìn. Lẹ́yìn tí Ọlọ́run ọba sọ èyí ń tán, Ọlọ́run ọba fẹ́ wá sọ̀rọ̀ nípa hajj fún wa. Àárín ibi tó wá jẹ́ sí wípé ó nídìí ìgbìyànjú, ó nídìí ọ̀ṣẹ̀ṣà orí, ó nídìí àlàáfíà jù nínú gbogbo iṣẹ́ hajj. Ìyún lọ́wọ́ bá kọ́kọ́ mẹ́nu bà kó tó máa wá ṣàlàyé àwọn èyí tó kù lẹ́yìn. Ń já sí wípé lílọ sí hajj gan fún ara rẹ̀, ó ń ṣe déédéé, ó ń súnmọ́ àwọn èyí tá a ti kà wá lọ nínú àwọn iṣẹ́ tó nídìí agbára, nínú àwọn iṣẹ́ tó nídìí sùúrù. Ó ń túmọ̀ sí wípé gbogbo ẹni bá fẹ́ lọ sí hajj, bó ṣe nídìí sùúrù nígbà tádànwò bá dé, bẹ́ẹ̀ náà ló sì nídìí sùúrù tó bá dé di iṣẹ́ hajj. Èyí wọn lọ́wọ́ bá fi to gbogbo àwọn àyà náà lẹ́ra wọn níbẹ̀. Ọlọ́wọ́n bá wá mẹ́nu bà àyè Sàfá àti àyè Márúwà. Ọlọ́wọ́n bá ń sọ fún wa wípé min sha'airillah, nínú àwọn àmì ìtọ́ka sí ẹ̀sìn Ọlọ́wọ́n ọba ni. Ìdí èyí, ǹjẹ́ ẹ̀yin mùsùlùmí, ẹ wá gbọ́ o, faman hajjal bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima. Gbogbo ẹni Ọlọ́wọ́n ọba bá yọ̀ǹda fún, tó fún un lágbára, tó fún un nípa láti lọ ṣe hajj, àbí bẹ́ẹ̀ kẹ́ ìyọ̀ǹda umura náà ni Ọlọ́wọ́n ọba fún. Ǹjẹ́ sí wípé nínú àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ hajj àtàwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ umura náà ni Sàfá sí Márúwà wà ń bẹ. Ló fi já sí pé méjèèjì Ọlọ́wọ́n ọba tó. Famana hajjal bayta, ẹni bá wá lọ ṣe hajj ilẹ̀ Ọlọ́run, àwí ìtàmára àbólọ̀ ṣe umura, Ọlọ́wọ́n ọba ní fala junaha alayhi an yatawafa bihima. Kò sí láì fi, kò ṣẹ̀ṣẹ̀ fún wípé kó wá pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin Sàfá àti Márúwà. Ìbéèrè wa ni. Èyí tí rí táwa sọ wípé kò sí láì fi fún. Ṣé àwọn kan rò pé láì fi ń bẹ ń bẹ ni? Bẹ́ẹ̀ ni. Lọ́lá wípé Sàfá àti Márúwà àmì ló jẹ́, ìrántí ló jẹ́ tí Ọlọ́wọ́n ọba gbé kalẹ̀ wípé ká fi máa ṣèrántí ìyá ńlá wa Hájára àti ọmọ rẹ̀ Ismail nígbà tí bàbá Ismail Ibrahim tó wá gbé Hájára àtọmọ rẹ̀ kalẹ̀ sídìí Kaaba, tó sì ń sọ fún Ọlọ́run, inni askantu min dhurriyyati biwadin ghayri dhi zar'in inda baytikal muharram. Ìrẹ̀ Ọlọ́run, mo fi ilé rẹ̀ Kaaba, mo fi ṣe ibùgbé fáwọn ọmọ mi nílé rẹ̀ Kaaba tí ń bẹ ní àyè kan nínú pápá kan tó já sí wípé ziza yìí kò sẹ́ni ó lè mú nǹkan kan sínú ilẹ̀ ń bẹ̀ kó hù. Wọ́n á lọ fi wọ́n kalẹ̀ síbẹ̀. Wọ́n bá omi díẹ̀ tí wọ́n lè mu, ó fi fún wọn. Wọ́n bá oúnjẹ díẹ̀ tí wọ́n lè jẹ, ó gbélé wọn lọ́wọ́. Omi ní tán. Omi tó ní kí wọ́n máa mu, omi tán.
Ìyá tó sì ti sọ fún bàbá rẹ̀, fún ọkọ rẹ̀ ńgbà ó fẹ́ máa lọ, etí rí ṣọlọ́run lórí ogbé awá bí àbí gbìyànjú ra rẹ ni. Ibrahim ní Ọlọ́run ọba ló rán mi níṣẹ́, iṣẹ́ ọba rán ni mò ń jẹ́, òun ló ní kó yín wá bí. Hájára tì ní tó bá ní yẹ pé iṣẹ́ tọ́lọ́run bá rán ọ lòún jẹ́, ìbẹ̀rù sígbà náà máa bá tiẹ̀ lọ. Ara ní bá ní débẹ̀ lọ́lọ́, ọba tó ní awá bí náà ni ó yanjú ọ̀rọ̀ wa. Ntí Hájára sọ fún ọkọ rẹ̀ nu, ṣé ó wà lérí bẹ́ẹ̀ lónìí? Ṣọkọ gan wà lérí bẹ́ẹ̀, lérí wípé Ọlọ́run ọba ló rán mi níṣẹ́, jẹ́ tí Ọlọ́run ọba bá ṣe rán mi màá jẹ dógóńgó. Nígbà tí Hájára wọlé tí ò sómi, tó wọ̀ tó wò sí tí ò sómi, ó dìbí wípé ó wá gun eré Jábálì Sọ́fà, ìwà ń kígbe pé ìwòlẹ̀ àwa ń tó sí ń bí o, ẹ ràn mí lọ́wọ́, tì mí lẹ́yìn. Ó tún sọ̀kalẹ̀ pọ̀ tsọ̀tsọ̀tsọ̀tsọ̀, ó tún lọ gun eré òkè Márùwà náà. Ta ló wà wà nítòsí tó lè tì mí lọ́wọ́, tó lè tì mí lẹ́yìn, tó lè ràn mí lọ́wọ́? Ó tún súré bẹ́ẹ̀ náà lọ. Ó wá ń lọ láàrin Sàfà àti Márùwà lókè dékè sókè bàbá kan tó ga títí títí, òkè tó ga kúnlẹ̀ níwọ̀n bá kan ni. Ta ni ó wà á rí lẹ́yìn odi lọ́hùn tí ó rí gbé? Àmọ́ ọlọ́wọ́n ọba tó mú fìrìrì yìí, ọlọ́wọ́n ọba máa ń tó fẹ́ fi ṣe. Ọlọ́wọ́n ọba ń fẹ́ kó ṣe, kó jẹ́ òun làkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ ṣe, kó fi wá gbé àmì ìjọsìn kalẹ̀ fún wa tí gbogbo mùsùlùmí ó máa wá ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n á fi máa wá rántí Hájára, wọ́n á sì fi máa wá rántí bó ṣe so ẹ̀mí rẹ̀ papọ̀ mọ́tọ́ Ọlọ́run, tó fi wá ń kígbe pé Ọlọ́run pé tó ìrẹ́ Ọlọ́run, mò ń sún sọ́tún, mò ń sún sósì, bó ṣe sọ̀rọ̀ mi ó dọwọ́ rẹ̀. Ǹjẹ́ gbogbo rẹ náà tó bá wá ń lọ sí hajj, tó ń lọ súré láàrin Sàfá àti Márùwà, ó di dandan fún ọ kó o rántí ọjọ́ àná, kó o rántí tó mú Hájára pọ̀ ṣẹ̀ṣẹ̀ yìí, kó o sì wá tọrọ irúfẹ́ tí ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Omi tí Hájára ó fọmọ rẹ̀ mu ló ń súré rẹ̀ níjọ́ náà lọ́hùn lórí pé kò sómi. Ǹjẹ́ ìrẹ́ náà, mélòó mélòó bùkátà tó ti lé lọ́dọ̀ rẹ, mélòó mélòó ohun tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, èyí táwa ń gbà láti tà ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba lónìí, ó máa kọ omi nìkan lòun ń tọrọ ńgbà náà ló fi ń súré lọ́tún ní súré lọ sósì pé kọ́lọ́n kó jẹ́ kómi kó bùn ún lómi. Tó mélòó ni bùkátà tí wọ́n wá gbé ránṣẹ́, èyí tí wọ́n gángan gbé lọ, èyí tí wọ́n gbé rù ọ́ gbé kó lọ bá wọn yanjú nílùú Mákà. Ó wá ń súré láàrin Sàfá sí Márùwà, ò mọ̀ yìí tó ń ṣe. Ó wá ń ṣe ní ìṣe fàájì, ṣe pé tọ̀ bákan. Àwọn ẹlòmíì wọn èé mọ pàtàkì àyè ibi tí wọ́n wà. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣe wá lẹ́ni tí ó lọ ṣèjọ́sìn nítorí ìjọsìn, kó má lọ ṣèjọ́sìn nítorí ayé. Ǹjẹ́ báyìí ni Hájára fi pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin òkè méjèèjì tí Ọlọ́run ọba fi wá yọ omi Zemzem láti abẹ́ ẹsẹ̀ ọmọ rẹ̀ Ismail tó fi ilẹ̀ sílẹ̀ tó fi ń sá eré yìí. Bẹ́ẹ̀ náà Ọlọ́run ọba ó sì máa ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tó lé nú ọ̀rọ̀ wa tá àti ìmọ̀ bí tá a gbé e kà, gbogbo ìdààmú wa nílé ayé yìí tá àti ìmọ̀ bí tá a ń lọ pẹ̀lú rẹ̀, Ọlọ́run ọba yóò ṣe gbogbo ọ̀rọ̀ wa nírọ̀rùn. Bó ṣe mú fárájì wá fún Hájára tó ń sá eré látara ọmọ rẹ̀ Ismail, bẹ́ẹ̀ Ọlọ́run bó mú fárájì wá fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá àti tóbi Ọlọ́run. Ǹjẹ́ èyí ni ìtàn Sọ̀fà wal Marwata níbà ṣókí, léyìí tó sì já sí wípé Ọlọ́run ọba látìgbà náà, Ọlọ́run ọba ti sọ di ìbádà wípé ìjọsìn ni ẹ fi máa ṣe. Ẹ má wàá wò wípé arábìnrin kan nínú Sahara yìí ní ló súré sọ́tún ló súré sósì, èyí wọn ò kàn ọ́. Ọlọ́run ọba tiẹ̀ tó o fẹ́ wá pè Náà ni ó pè, àmọ́ ó máa rántí ìyá ni, kò sì máa rántí ọmọ rẹ̀, kò sì máa fi ṣèrántí gbogbo àwọn tó ti ṣáájú láàrin Sáfà àti Márùwà ló bẹ̀rẹ̀ lérí tiwọn. Àmọ́ gba àwọn Lárúbáwá wa lọ, tí wọ́n wá ń tẹ̀síwájú, tí wọ́n wá ń tẹ̀síwájú lérí Sàfà àti Márùwà yìí, nípa pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe hajj títí lẹ́yìn ìgbà táwọn Ibrahim ti gbé hajj kalẹ̀. Àwọn kèfèrí ni wọ́n lọ sí Maka lẹ́yìn èyí ń ó wá dibi wípé wọ́n gbé òòṣà kan sérí Sàfà tí wọ́n ń pè ní Ìsáfà, wọ́n wá gbóòṣà kan sórí Márùwà tí wọ́n ń pè ní Náílà, tí wọ́n wá ń súré láàrin méjèèjì. Ọ̀rọ̀ ọmọ wa lọ lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kó fi wa lọ́kàn balẹ̀, kó fún wa lọ́gbọ́ yí ẹ̀sìn wa, kó sì máa ti ẹnì kọ̀ọ̀kan wa lẹ́yìn ní gbogbo ìgbà. Ọlọ́run kó gbàdúrà wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Gẹ́gẹ́ bí a ti ṣe ń bá tafsiri wa ń lọ, òkè Safa àti òkè Marwa, nígbà tí àwọn Lárúbáwá wọn ń ṣe hajj, wọ́n ti wá yí hajj, wọ́n ti yí padà kó lérí ìlànà Anabi Ibrahim láti ìgbà tí wọ́n ti gbóòṣà wá sílùú Maka. Amr ibn Luhai òun náà ló lọ sí ìlú Yamani, ló lọ kó òòṣà kó lóhun ló ṣe àwọn bàbá wọn láíláí ní Tuhama nílùú Yamani, ló lọ kó àwọn òòṣà láíláí táwọn bàbá bàbá wọn ti ń sìn tẹ́lẹ̀, ó wá lọ kó wá sílùú Maka. Ló wá di wípé ará Maka náà, àwọn náà bẹ̀rẹ̀ sí ní sin òòṣà, wọ́n á kó òòṣà ní sínú Kaaba, òòṣà wa pọ̀ tìyàntìyàn, òòṣà wa ń bẹ ló wọ́n gbóòṣà sórí Jábàlù Sọ̀fà, wọ́n gbóòṣà sórí Jábàlù Márùwà, Ìsáfà ń bẹ ní, Náírà ń bẹ ní, àwọn òòṣà oríṣiríṣi wà ń bẹ níbẹ̀. Tó nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wá ṣe fati Mẹ́kà, tó wá wó gbogbo òòṣà tí ń bẹ níbẹ̀ pátápátá tí ò fi kánlẹ̀, tó wá ṣẹlẹ̀ pé àwọn mùsùlùmí tí tàná tí wọ́n ti ń sábà lọ sí hajj tẹ́lẹ̀, tí wọ́n ti wá mú òòṣà tí ń bẹ ní orí Marwa, tí ń bẹ àtòòṣà tí ń bẹ lórí Sọ̀fà, àtòòṣà tí ń bẹ lórí Marwa, àtòòṣà tí ń bẹ láàrin wọn, àtòòṣà tí wọ́n ń ṣe kí wọ́n tún lọ sídìí rẹ̀. Ha! Ìwà ń rí wọn lára, wá ń sí wọn lára wípé ṣé tá a bá hajj tá a lọ ṣe yìí, ṣáàtúmọ̀ wá súré láàrin Sàfà àti Marwa ni? Ṣé kìí ṣe pé àwọn òòṣà tí wọ́n gbé bẹ̀ náà látúkù tá a tún padà tún lọ sí wọn ní kíní yẹn wá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn. Wọ́n wá ń rí wípé yóò wá bó làwọn ó ti wá ṣe. Lọ́nà fi wá ń sọ fún wọn wípé inna Safa wal Marwata min sha'airillah. Kò sí ní tó kó ṣàmọ́ nínú ọ̀rọ̀ Safa àti Marwa. Gbogbo ohun tó lè jẹ́ ló ṣàtí ń bẹ mẹ́tẹ́lá àti fọ́ọ̀ránù àti wokó àti wá dáyé rí yìí padà sí bó ti ṣe wà nígbà tí Ànábì Ibrahim gbé kalẹ̀, ó ti dàyè mímọ́. Gbogbo ìtẹ́ tí ń ṣe kí Islam ò tó dé, alìsílámù yẹ jùbọ́ máa qablahu, Islam ti pa gbogbo yìí wọn rẹ́. So kò tún sọ̀rọ̀ wípé òòṣà kan níbẹ̀ ní, òòṣà kan níbẹ̀ ní, òòṣà kankan ò sínú Káàbà mọ́, òòṣà kankan ò sí láyé ìjọsìn mọ́. Lórí pé innamal mushrikuna najas, gbogbo àwọn kèfèrí ni ìdọ̀tí ni wọ́n, wọ́n sì gbọ́dọ̀ tún súnmọ́ Káàbà. Ọlọ́run bá ti sọ Láti ọdún kẹsàn-án sí tí a ti ṣe hijira. Tó nípa báyìí, inna Safa wal Marwata min sha'airillah, nínú àwọn àmì ìtọ́kasẹ́sìn Ọlọ́run náà ni méjèèjì jẹ́. Lérí bẹ́ẹ̀, kò sí láìfí fún yín, kò sí ìbarajẹ́ kan mbẹ̀, kò sí ìnira kan fẹ́nìkan wípé kó wá máa wá súré láàrin Sàfá àti Márúwà. Ìsúré láàrin Sàfá àti Márúwà yín, ìbáàdà ní nísìn, ìjọsìn ní nísìn. Urwa ọmọ Zubair ń bi Aisha léèrè wípé, Aisha, ṣàlàyé fún mi bó ló ṣe jẹ́. Ọlọ́wọ́n bá ní fala junaha alayhi an yatawafa bihima. Ń jẹ́ sí pé bí ẹ bá lọ sí hajj, ǹjẹ́ tí ẹ bá lọ sí hajj tí ò bá ṣe sáàyò láàrin Sàfá àti Márúwà, ǹjẹ́ kò sí láì fi fún un? Aisha ni ó gbọ́rọ̀ Ọlọ́wọ́n ọba yé dáadáa ni. Tó bá yá sí pé ìyìnwó lọ́wọ́n ọba bá ń fẹ́ lò wípé kò sí láìfí fẹ́ni tó bá lọ sí hajj tí ò sóyè láàrin Sàfá àti Márúwà, tí ó ṣe pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin wọn, tó bá yé yìí lọ́wọ́ bá fẹ́ lò ní, Ọlọ́wọ́ bọ̀ ní sọ wípé fala junaha alayhi an yatawafa bihima, kò sí láìfí fún wípé kó lọ pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin méjèèjì. Ọlọ́wọ́ ọba ìbá sọ wípé fala junaha alayhi alla yatawafa bihima, kò sí láìfí fún wípé kó má pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin méjèèjì lọ́lọ́wọ́ ọba ò bá wí, tó bá jẹ́ sí wípé kò nídìí pé ká ṣe. Àmọ́ láà wípé Ọlọ́wọ́n ọba ó fòró wa wípé ká wá ṣe sáyù láàrin Sọ̀fà àti Márùwà ló fi wá sọ wípé fala junaha alayhi an yatawafa bihima, kò sí láìfí fún wípé kó pọ̀ ṣẹ̀ṣẹ̀ láàrin òkè méjèèjì. Àwọn afọ́n fíkìú sì ti ṣàlàyé fún wa nínú àrkánì hajj: al-ihram, at-tawaf, as-sa'i bayna as-safa wal-marwa, Arafat. Àwọn àrkánù nù ń já sí wípé nínú òpó hajj ní ń bẹ. Tọ́ bẹ́ẹ̀ náà sì tún ní òpó umra: al-ihram, at-tawaf, as-sa'i bayna as-safa wal-marwa. Ń já sí wípé ìtọ́lọ́wọ́n bá ń sọ fún wa fala junaha alayhi an yatawafa bihima, kò sí láì fi fún o lọ́dọ̀ àwọn àfáà ọ̀pọ̀lọpọ̀, lọ́dọ̀ àwọn mazáìbù pàtàkì, ọ̀rọ̀ yẹn ni. Bó fẹ́ bí ń bẹnu wọn náà tí ń sọ wípé mubah ni, mandubu ni, àmọ́ èyí tẹnu kò sí náà ni wípé òpó ni. Àwọn ọba wa ń sọ wípé wa man tatawwa khayran fa inna Allaha shakirun alim. Tọ́ èyí tó jọ̀rọ̀ yẹn láwí fún yín ni, ẹni bá wá ṣe tàtà, ẹni bá wá ṣe èyí tí èyí sọ̀rọ̀ yàn, oríire ńlá làmọ́ fún mọ̀ ní fún. Ìdí inú táwọn afáà kan tún fi ábígẹ́rẹ́ pé ǹjẹ́ gẹ́gẹ́ bá a ṣe ń ṣe tàwáàfù téyì tó já sí pé gbogbo ara ẹ̀ lọ́ ṣe tàwáàfù náfìlà, síbẹ̀ náà la lè máa ṣe tàtà bẹ́ẹ̀ láàrin Sàfá àti Marwa? Àwọn àfáà ní bá a láìfi bó ti ṣe rí gan-an nù, a lè súnré bẹ́ẹ̀ láàrin méjèèjì léyìí tí kìí ṣe tọrọ yàn. Àwọn kan sì ní faman hajjal bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima. Ẹni fẹ́ ṣe hajj àtẹni fẹ́ ṣe umura, àwọn méjèèjì ní nìkan lágbàláyé ẹ̀.
Lọ́dọ̀ àwọn kan tí wọ́n mú àyà bẹ́ẹ̀ lérí násù rẹ̀ bó ṣe wà. Àmọ́ ọ̀múùmù náà ni ó máa bẹ bá aláìfí fẹ́ni tí ó fẹ́ ṣe náfìlà sáàyù láàrin Safa àti Marwa. Ẹ wá gbọ́ bọ́lọ́hún ṣe parí ọ̀rọ̀, fa inna Allaha shakirun alim. Ọlọ́run ọba lóhùn ọba òun olúwa yín shakirun, ọba tí ń dúpẹ́ fẹ́rú rẹ̀ lòun o. Allahu akbar. Ọba tí ò nídìí nǹkan lọ́dọ̀ wa tó sì ń dúpẹ́ fún wa. Ọba tó jẹ́ pé iṣẹ́ tá a ṣe aṣọ́fórí ara wa ní tòun ju bẹ́ẹ̀ náà, Ọlọ́run bá ní mo dúpẹ́ fún yín pẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ṣe ń tiyín. Ṣé báwọn kan ni wọ́n kọ̀? Ṣé báwọn kan ni wọ́n gbẹ́rù gbọ́n nínú wọn láwọn ò ṣe ń tá a wí fún wọn? Ṣáàkìrún lọ́lọ́run, àlímù náà sì tún ní Ọlọ́run. Ǹjẹ́ èyí ni áyà àkọ́kọ́ tí a mẹ́nubà lónìí? Áyà wa kejì tó fẹ́ bá mi wí, tó sì fẹ́ bá wọn náà wí, tó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, tó fẹ́ tọ́ wa sọ́nà, àwa tá à ń sọ̀rọ̀ káàkiri, àwa tá à ń ṣe wáàsí káàkiri, àwa tá à ń tẹ̀tíà tó já sí wípé iṣẹ́ mímọ̀ la gbé lọ́wọ́. Ọlọ́run ọba lọ́rọ̀ díẹ̀ wá gbọ́. Innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnasi fil kitab. Tọ́ èyí tó ti ṣe má ṣe má. Ọlọ́run ọba ní dájúdájú àwọn tí ń gbé ń tá a sọ̀kalẹ̀ lálàyé fínífíní, ń tá a sọ̀kalẹ̀ ní ìmọ́lẹ̀ tó clear, àwọn tí wọ́n ń gbé ìpamọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni kó wá fi ń gbé tiẹ̀ pamọ́. Ẹlòmíín bẹ yóò rò tọ́lẹ̀ léyìí tó jẹ́ sunan nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kò ní sọ̀rọ̀ lọ́bẹ̀, yóò máa wọn ọ̀rọ̀ míì, yóò fi máa wá gẹ̀rẹ́sì àwọn èèyàn, yóò fi máa wá tàn wọ́n lásán, kò ní lọ́jọ́ òótọ́ ọ̀rọ̀. Àwọn kan ìṣe kan làwọn jẹ́ lọ́tọ̀. Ìṣí mi ń bẹ khalatu amala salihan wa akhara sayyi'an làwọn tí wọn. Wọ́n mú òótọ́ clear, wọ́n sì rírọ́ tó clear, wọ́n wàá mú díẹ̀ nù rẹ́, wọ́n mú díẹ̀ nínú òótọ́, wọ́n wàá hun méjèèjì papọ̀, wọ́n á sọ di màdàrú níwájú àwọn èèyàn. Ẹ hadisi kan wá báyìí, àyà kan tó wá báyìí, ẹ gbogbo abá kún sọ méjèèjì papọ̀, tábà gbé kalẹ̀ báyìí, wọ́n á kó màdàrú lẹ̀ fáwọn ènìyàn. Àwọn náà wọ́n gbóòótọ́ pamọ́. Ẹni tí ó lóòótọ́ lọ́wọ́ tó wà lọ́wọ́ tí ò tẹ̀ wá sọ̀rọ̀ lọ́bẹ̀, òun náà gbé pamọ́. Gbogbo wọn tó o bá wá ń ṣiṣẹ́ Ọlọ́run, ballighu anni walau àyà, kọ́dà kó jẹ́ àyà kan ṣoṣo náà ló dọ́dọ̀ rẹ nínú mímọ̀ kan, jẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n bá sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, má torí pé ẹni tó ń béèrè béèrè lọ́wọ́ rẹ olóúnjẹ tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ, olówó kan tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ, àbó ní òun wápò kan tó fẹ́ fi ọ́ sí. Má dán o, tó bá lọ ṣe bẹ́ẹ̀ wàá kábàámọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo kò sówó tó lè fún ọ tí ó tó ọ. Ọlọ́run ọba nìkan ní ọba tí ń fúnni tí ń tó ni. Gbogbo ń tán bá kólé ọ lọ́wọ́ fúngbà díẹ̀ ni wọ́n á tún fi bọ́ ọ wí lọ́jọ́ iwájú lérí yé. Bípò náà ni ipò mélòó mélòó pò tó ti jábọ́ lọ́dọ̀ àwọn tá a gbé síbẹ̀ sáyé rẹ̀. Wọ́n torí nǹkan kan, la tashtaru bi ayati llahi thamanan qalila. Gbogbo nǹkan tọwọ́ yín bá bà látara wípé ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run ọba pamọ́, wọn kò bá jẹ́ billion billion, ẹ mọ̀ pé thamanan qalila ni, bíntì ni níwájú Ọlọ́run, kò wúlò.
Nítorí wípé láàrin ìṣẹ́jú kan sí méjì, Ọlọ́run ọba ti lè pa gbogbo ẹ̀ rẹ́, tẹ́ gbàgbé gbogbo ẹ̀ pátápátá, tẹ̀ nímọ̀ wípé nǹkan kan dọ́wọ́ ọ̀tá wọn. Ọlọ́run bá wá pè á sákèsí wípé ká ṣọ́ra. Lóòótọ́ àyà ń dojúkọ àwọn Yẹhudi bishakl khas, àmọ́ àyà yìí àyà àm ni, nítorí wípé àsí ní síyákọ̀ ọ̀rọ̀ Yẹhudi, síyákì tá ń bá lọ síyákù ìdojúkọ ọ̀rọ̀ àwa mùsùlùmí. Ọlọ́run bá ń dojú ọ̀rọ̀ kọ iná Safa wal Marwa tí Ọlọ́run bá mọ̀ sọ̀rọ̀ tán parí nípa rẹ̀. Ń já sí wípé ká lọ ti sára àwọn Yẹhudi, ó lọ kò sí lọ, ó lọ nígbà díẹ̀, àmọ́ àyà yìí jókòó pọ́nbélé sáàrin àwa mùsùlùmí. Ìwọ àfáà tó tẹ tíà tí wọ́n ní tó sọ sínú tíra mi kò bá ẹ̀sìn Ọlọ́wọ́n ọba mu, kí ló ti yẹ ó ṣe? Torí pé Ọlọ́wọ́n ọba ní innal ladhina yaktumuna ma anzalna minal bayyinati wal huda min ba'di ma bayyanahu linnas. Lẹ́yìn tá a ti ṣe àlàyé fínífíní fáwọn èèyàn nípa ọ̀rọ̀ Ọlọ́run, nípa bá ọ̀rọ̀ Ọlọ́run ọba ṣe yí rí, tọ́rọ̀ ti clear for anybody, tòun ti bẹ́ẹ̀ náà àwa tó wá kù tá a tún gbé nǹkan pamọ́. Wọ́n ti ṣàlàyé fún wa wípé bí súnà ṣe rí rèé, àtúwá lọ ní pé ara wa lè ṣe bẹ́ẹ̀, àtàbá ní ká máa ṣe bẹ́ẹ̀ lásìkò tiwa yìí nǹkan ó dàrú, tàbá ní kinní ó wá dibi wípé gbogbo ohun tó jẹ́ nùsùsù lọ́dọ̀ wa a lè gbé jáde mọ́. Ẹ má jà ṣe báwọn. Ọlọ́wọ́n ọba ní gbogbo ẹni bá wá ṣe bẹ́ẹ̀ tó ń gbé ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba pamọ́, tó ń gbé ẹ̀sìn Ọlọ́wọ́n ọba pamọ́, tó ń fi mọ̀dàrú sínú ẹ̀, ẹ̀gbọ́n o, yal'anuhumullah, ogunlọ́gọ̀ àwọn wọn ni náà ni Ọlọ́wọ́n ọba yóò mọ̀ ṣẹ́bìlì, yóò mọ̀ ṣépèlé wọn. Fílù mùdọ́rìn ni èpè ni ó mọ̀ wá lọ tààrà ní gbogbo ìgbà títí àtẹ́gbé kalẹ̀ tí wọ́n fi gbé ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba pamọ́ bá ti ń bẹ, èpè ó mọ̀ tẹ̀lé wọn ni. Èpè Ọlọ́wọ́n ọba mọ̀ nù wọ́n yẹ la'anuhumul la'inun. Gbogbo àwọn tí Ọlọ́wọ́n ọba tó á yàn wípé ẹ̀yin wọn yìí ẹ máa bá ń ṣe pẹ̀lú wọn, wọ́n máa ṣe pẹ̀lú wọn gbogbo ìgbà ni. Ọ̀rọ̀ àwọn afáwa pọ̀ láàrin ni, ṣé a lè ṣépè fún yàn àbá a lè ṣépè fẹ́nìkan? Ibi tẹ́nu àwọn afá kò sí ni wípé a lè ṣépè fún ìjọ lódìdí, àmọ́ ká wá dé nìkan rí lọ́tọ̀, ká máa wá ṣẹ́bi lé, ká máa ṣépè lé, ah, ó mà lè díẹ̀ o. Àmọ́ wáyé wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣẹ́bi lé àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn èèyàn kọ̀ọ̀kan o lógidì bí àwọn míì wọ́n jẹ̀yà tiwọn láwọn tí kìnìún yá jẹ látàrí pé Ọlọ́wọ́n bá sí lára ni o. Tọ́ àmọ́ mùsùlùmí láti ṣọ́ra níbi ọ̀rọ̀ wípé á ṣẹbi lẹ́nìkan, á ṣẹpè lẹ́nìkan. Inna Allaha la yuhibbul jahra minal su' al-jahra minal qawli, al-jahra bil qawli min inna Allaha la yuhibbul jahra minal qawli bis-su' inna Allaha la yuhibbul jahra bis-su'i minal qawli illa man zulim. Ọlọ́run ọba ò fẹ́ pé kéèyàn máa sọ̀sọ́kúsọ, kéèyàn máa sọ̀rọ̀ àbàjẹ́, kéèyàn máa sọ̀rọ̀ tí ò dáa. Illa man zulim, àfẹni abábòsí. Bẹ́ẹ̀ bá lọ ṣàbòsí ẹnìkan tó bá pariwo yín sí iwájú Ọlọ́run, ìyá Ọlọ́run bọ́ sọ̀kalẹ̀ sí yín o, ṣe tó kan tó kan nìkan bẹ̀ yín o. Ọlọ́run ọba ò ní òun ò fẹ́ kí a máa pariwo ọ̀rọ̀ tí ò dáa. Àmọ́ ẹni abábòsí tán, àwa náà la lọ fín, àwa náà la wá wàhálà rẹ̀. Tó bá pariwo èpè kan sí wa lérí, yóò tẹ̀lé wa. Ọlọ́run bá wá ń sọ wípé illal ladhina tabu Wa aslahu wa bayyanu fa ulaika atubu alayhim wa ana tawwabur rahim. Àwọn ọba ní àwọn ẹni tó lè bọ́ nínú èpè tá a gbé kalẹ̀ yìí, èpè tí ó máa wá bá wọn látọ̀dọ̀ Ọlọ́run, èpè tí ó sì máa wá bá wọn látọ̀dọ̀ àwọn kan tá a ti yàn wípé ẹ máa bá wa ṣépè fún wọn ní gbogbo ìgbà. Ọlọ́run ọba ní àwọn kan ó bọ̀ ńbẹ̀. Táwa ni wọ́n? Alladhina tabu. Hàn. Àwọn tí wọ́n sọ̀rọ̀ kọ́rọ̀ kalẹ̀, tí wọ́n fi gbé òótọ́ pamọ́, tí wọ́n á gbé rọ́ọ̀ta. Ọlọ́run ọba ní ẹni bá túbá nínú wọn á tó sọ pé ẹ foríjì mí tí Ọlọ́run mo ṣe èyí wí ni o, òun ní jẹ́ táwùbà rẹ̀. Àtàwùbà ni wípé al-iqla' mina dhanb, kó yọwọ́ kò níbi ìyìn tí ń wí ni, ìsọkúsọ tí ń sọ ni, kó yọ ẹnu kó mbẹ lójú ẹsẹ̀ wípé tó ẹ foríjì mí nítorí Ọlọ́run, mi ò sọ ọmọ, mi ò tún ní sọ. Kó ṣàdéhùn pé òun ò ní sọ mọ́ láéláé, kó sì wá regret lórí gbogbo èyí tó ti sọ. Ẹni tó ṣe tawba nù. Tó o bá wá túbà, tó o regret lórí gbogbo èyí tó o ṣe, tó o ṣàdéhùn pé ò ní débẹ̀ mọ́, tó o sì ṣe é mọ́ látàsìkò ní ọ̀rọ̀ rẹ tó kù kan. Wa aslahu, ó wá dẹni ire. Aslahu, ó wá ṣàtúnṣe gbogbo èyí tó ṣe náà ni ó fi dẹni ire. Islahu máa fàsádà, òun ni aslahu, àtúnṣe gbogbo ohun tó ṣe, ó ṣàtúnṣe rẹ̀. Láàrin èèyàn ló ti wá sọ̀rọ̀ ní public, ló ti gbérọ́ jáde, ló bò tọ́ mọ́lẹ̀, ó gbọ́dọ̀ padà wá síwájú gbogbo ayé kó wá tún sọ. Ọ̀rọ̀ kọ̀rọ̀kọ́, ọ̀rọ̀ gbangba ni. Tíra ló ṣe, ló fi sọ̀sọ́kúsọ, ló fi gbóòótọ́ pamọ́, ló fi wá gbérọ́ jáde, yóò ṣe tíra míì tí ó fi wó gbogbo ohun tó sọ sínú tíra àkọ́kọ́, tí ó sì máa sọ wípé tíra mi àkọ́kọ́ o, èyí tí mo sọ ń bẹ̀ mo parẹ́ o, kò ní mí nìmọ́ o, ẹ̀yin tẹ́ ẹ ní tíra mi lọ́wọ́, tíra tẹ́ ẹ máa kà nípa mi nísìnyí o. Asla ọ̀nà bójú ọ̀rọ̀ ni yóò bọ́ sáyé ibi tó ti sọ̀rọ̀ àkọ́kọ́ náà, yóò tún sọ. Bó jẹ́ pé àwọn kan ló ṣe jàǹbá fún látara rẹ̀, yóò ṣàtúnṣe jàǹbá ni ní ó fi lè bọ́ ńbẹ̀. Ìlànà tọ́lọ́wọ́n bá kà kalẹ̀. Àkọ́kọ́ táàbù, kó túbà, kó yọwọ́ mbẹ́, kó ṣàdéhùn kó òun ní í ṣe mọ́, kó sì regret lórí gbogbo yìí tó ti ṣe. Aslahu, ó ṣàtúnṣe gbogbo ohun tó bàjẹ́. Ẹ̀kẹta àgbésẹ̀ rẹ̀ ni wípé wa bayyanu, ó wá ṣàlàyé fáwọn èèyàn fínífíní bọ́rọ̀ ṣe rí. Àbá ó mọ̀ gbálàyé tí ò ń gbọ́rọ̀, ó dalérò dọ̀nà rú tán, wọ́n wá ń sọ fún ọ wípé wọ́n wá fi hàn ọ́ clear mi bá di má bayyanahu linnasi. Lẹ́yìn ìgbà tọ́rọ̀ hàn sílé ó hàn sóko, wọ́n wá sọ fún ọ wípé ntẹ́ ti bàjẹ́ rẹ̀, ṣàtúnṣe rẹ̀. Ó ní kí ni bọ́lẹ̀ ti rí yìí o? Ibi tá a ti rí náà níbi tọ́lọ́wọ́n bá ń sọ fún ọ yìí. Illa alladhina tabu wa aslahu wa bayyanu. Ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó gbọ́dọ̀ pé sí ọ lára kó tó di bí wípé a lè gbà ọ́ gbọ́, a sì lè gbà ọ́ wọlé. Ọlọ́wọ́n bá ń sọ fún ọ wípé fa ulaika atubu alayhim. So àwọn tí ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta tá a kà kalẹ̀ yìí tó bá pé sí wọn lára, lọ́wọ́ láwọn tó ń gbà táwọn bá wọn nù. Ǹjẹ́ mo fẹnu lásán ṣe tó táwọ́bà, mo fọkàn lásán ṣe táwọ́bà ò tí ì tó nírú bíi wípé ogbó tọpamọ́ ló ń gbé rán káàkiri.
Òun láti ṣe kí ni? Òun láti túbà. Ó bá túbà tó ń ṣàtúnṣe ń tó bàjẹ́, kó sì ṣàlàyé bọ́rọ̀ ṣe rí fún gbogbo àwọn èèyàn. Nǹkan mẹ́ta tá à ń tọrọ lọ́dọ̀ rẹ nu. Tó bá ti rí ṣe, Ọlọ́run bá ní àtúbà àlèyé òun fún wọn gan fúnra tòun, òun ò yọ̀ǹda túbà nífẹ̀ẹ́ nìkan, òun náà lòun gbà tútúbà olú àwọn wọn ni. Wa ana tawwabur rahim. Ọlọ́run bá náà ni òun náà lọ́ba tí ń gba tútúbà tẹ́nìkan ò bá ń bẹ́. Tóun bá sì ṣe tútúbà fẹ́ da kan tán, òun tó á fìkẹ́ lé e fún. Ọlọ́run ọba wa ń ṣàlàyé fún ọ wípé innal ladhina kafaru wa matu wa hum kuffar. Ẹ̀ńtà fi ń kà fáàmù wípé èèyàn di kèfèrí, èèyàn jẹ́ kèfèrí ní kó kú sínú kúfúrú. Ẹni bá ń bẹ láyé àti ilé pé ń kèfèrí wípé ó kú kèfèrí inú ara o. Náà ni àwọn àfáà fi májẹ̀mú lẹ̀ lérí takfir. Man qala li akhihi anta kafir faqad ba'a bihi ahaduhuma aw kama qala sallallahu alayhi wa sallam. Tó bá lọ sọ fẹ́ nìkan pé kèfèrí máa yọ à, ànábì ní fúra o, ọ̀kan náà méjì ẹ ti jẹ́ kèfèrí o. Bí tìyín ò bá jẹ́ bẹ́ẹ̀ wájú Ọlọ́run ìrẹ́ ti da, ó ti di kèfèrí pẹ̀lú pípé ń kèfèrí nù. Yẹ́sí pé ká pè yẹn kèfèrí ni kì í ṣe ní tàbí ń ṣàwàdà. Àwọn tá a mọ̀ ń kèfèrí pọ́nbélé náà làwọn tí wọ́n pera wọn ń kèfèrí, wọ́n wá kú sínú kúfúrú, matu wa hum kuffar. Tọ́ kò tún sí ọ̀rọ̀ kankan nípa àwọn eléyìí ni. Ọlọ́wọ́n bá ní ulaika alayhim la'natullah. Ẹni bá jẹ́ kèfèrí tó sì wá kú ní sínú kúfúrú, ibi Ọlọ́run kó mọ̀ lọ bá, ibi àwọn màláíkà kó mọ̀ lọ bá, ibi gbogbo àwọn ọmọ ènìyàn kó mọ̀ lọ bá. Ǹjẹ́ kọ́nà kó yà wá ya kúfúrú, lọ́mọdé àmọ́ mọ̀jẹ̀ àhùwà rẹ̀, mọ̀jẹ̀ àṣẹṣe rẹ̀, mọ̀jẹ̀ àbá wọn rìn mọ́ ọlọ́mọdé àkú kèfèrí, ọlọ́mọdé àkú nínú mìíní, kákú nínú mìíní lẹ́ni tí ó mọ̀ ṣèjọ́sìn fún rẹ̀ Ọlọ́run. Níta ń tọrọ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Mọ̀jẹ̀ àmọ́ kúfúrú, mọ̀jẹ̀ àárẹ̀ ò gbé wa lórí ní kúfúrú, mọ̀jẹ̀ dààmú kò gbé wa lọ ní kúfúrú, mọ̀jẹ̀ ọmọ olórí ibú kó gbé yín lọ jù sínú kúfúrú nítorí pé wọ́n á wòsàn fún yín o. Ọlá àti tóbi Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ tá a fi lọ ayé tá a rí lò dáadáa, Ọlọ́run fi ṣe kàrámọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbígbàdúrà lọ́sàn-án, gbígbàdúrà lóru, ní gbogbo ìgbà, Ọlọ́run máa ṣe ní ìkẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي